Àtọ̀dún tó ń bọ̀, ilé gbogbo ilẹ̀ máa ṣe lẹ́yà kọ̀ọ̀kan. Mọ ẹ pè mí wàá bá yẹn sílé. Àdúrà yẹn gbà. Ètò kù díẹ̀ ká dùn náà rí Ọlọ́run àṣẹ láṣẹ ọdún. Gbogbo ẹ bàbá bàbá ọ̀rọ̀ yẹn lójútu. Ètò aláti bọ̀ wá délé láyọ̀ o. Gbogbo ọ̀nà pátá ẹ̀dín láyọ̀ o. Ẹ ṣeun, ẹ kí ìgbàdúrà wa gbà o. Eléyìí ẹ̀yìn ní ṣàṣemọ́ o. Ìjọ tí kọ́lé bá kàn yín, ẹ pọ̀ tẹ́ kò tí wọ́n á dúró. Ọkàn yẹn á balẹ̀. Ẹ ṣeun gan o. Gbogbo ní pátá mo fi pẹ́ ṣe o. Ayé máa fúgè. Ayé máa fúgè. Ayé máa fúgè. Bàtà wa ẹni kọ́. Ayé tọmọtọmọ. Ọkàn wa balẹ̀. Ọba àṣà ẹ̀sìn wọn ká tó tó àdúrà gbà o. Ẹkún náà rẹ̀ ní púpọ̀ o.
Wọ́n ní sẹ́tẹ̀ èèyàn bá kọ́ kéèyàn kọ́ dáadáa. Ọ̀rẹ́ wa kan bẹ ní sẹ́ẹ̀lì báyìí ní dìímù kò tí ì jáde. Iṣẹ́ aṣẹ́wó ló ń kọ́ tiẹ̀ kó máa ṣe tìǹà. Mo sọ fún ní kó máa rọra lọlé aṣẹ́wó. Wèrè lọlé aṣẹ́wó níjẹ̀ta. Ẹ girlfriend tí area commander fẹ́ gbé ní wèrè lọlé ìbálòpọ̀. Nígbà tí yẹn fẹ́ẹ̀lì area commander, ẹ mọ̀ káwọn ọlọ́pàá máa bínú sódì. Wọ́n bá fẹ́ẹ̀lì wọn tó bá ní kí wọ́n lọ lè rédì òtẹ́ẹ̀lì wọn. Nígbà àwọn débẹ̀ tí wọ́n rédì òtẹ́ẹ̀lì, yàrá girlfriend area commander ni wọ́n bọ̀ ọ̀rẹ́ wa. Àlùfáà ẹ̀kú ni wọ́n lù lọ sí area M. Nígbà wọn tó wá ní kí wọ́n tún wà, ẹ tún ṣáàjì gbogbo yàrá tó kù. Náà bá tún bá ìyàwó area commander lé rẹ̀ gangan, náà tó bá pẹ̀lú ọkùnrin mi. Ìbínú gbogbo àwọn tí wọ́n kó láti last week Saturday, wọn ò lè padà wọlé. Níta ẹ bá fẹ́ kọ́, ẹ bá fẹ́ kọ́sẹ̀ sí náà, ẹ kọ́ dáadáa. Lórí àwọn òkọ́sẹ̀ ayélujára àkọ́tífá. Èyí táwa kọ́ ni ọ̀rọ̀ náà ni wọ́n fi ṣépè fún wa ní àsìkè bọ́nú ẹ̀ láíláí. Torí tí bàbá ṣe tó fi ń soríire, èpè ni wọn nígbà wá wà kékeré, wọn ni mo lè rojọ́ jù, ọmọ burúkú ẹjọ́ ní òun ọ̀rùn gbogbo gbà, àṣẹjọ́ yìí náà ni ó sì gbè mí. Ẹ dákun torí Ọlọ́run, tẹ́ bá fẹ́ ṣe àwàdà láfi yẹn ṣe, ẹ jẹ́ ká gbájúmọ́ ṣe dáadáa, ká sì lóòótọ́ nínú ẹ̀, a ó ṣàṣeyọrí o. Gbogbo wa pátápátá a ò ní kábàámọ̀. Lọ́wọ́ tá a dé báyìí, wọ́n pe bàbá mi, èèyàn mi pàtàkì, ó ti tọ́jọ́ mẹ́ta tá a ti mọ́ra wa, ibi náà láti máa pàdé gbogbo ìgbà. Ó jẹ́ jẹ́ compromise mi wọn ò fòfin ilẹ̀ ọlọ́wọ́ sì ti kó tó mú wọn lónìí. Ẹ èmi ò kú mọ bí wọ́n ti sọ̀rọ̀ àṣírí. Èèyàn tó bá pè mí sí yàrá tó ṣàṣírí ẹ̀ fún mi, ó bẹ́ẹ̀ tàbí kúkú lọ rédíò kó lọ ànáṣọ rẹ́dì. Kíṣẹ́ tó fi sọ torí jọ ń bá rí màá ní àṣẹ bí ìwọ ló sọ ń jèlò pé nǹkan báyìí ló ṣe. Ṣùgbọ́n kì í ṣe pé wọ́n ṣàṣírí sí i lọ́wọ́ o. Mo tí wọ́n ṣe lọ́jọ́ wọ́n gba káàdì mi, wọ́n fún mi nọ́mbà. Wọ́n láwọn ó sẹ́ndì kankan sí mi, wọn ò sì rí nǹkan títí lónìí. Ọlọ́run tó ṣe ń bá rí wọn lórí ìjòkó lónìí, mo ní à, Ọlọ́run mọ̀dúkà sálà tí mo lámọ́jú lónìí, àṣẹ yóò ṣẹ. Wọ́n wá ká láwọn òkí mi látẹ̀mí náà kí wọn ò dá mi lóhùn. Wọn ò sì mọ̀ pé àṣẹ bẹ̀rẹ̀ ìjà ni. Lórí láàrin mi pẹ̀lú wọn, ìjà ṣẹ bẹ̀rẹ̀. Ẹ dákun tó lọ, ẹ bá mi fi àtẹ́wọ́ fún bàbá wa, father of the day, Chief Ọ̀dọ̀fin, kí wọ́n fún wa ní ọ̀rọ̀ àgbà ní ṣókí. Ẹ bá fún wọn látẹ̀wọ́ dáadáa, ẹ má sọ pé torí bá a ti ń jà. Àyè sẹ́ni pé mo ní pọ̀sọ̀pọ̀tà jù yín lọ. Mo ò fẹ́ padà ọmọ ìlú ọmọ pẹ́ bá mi jà. Ó dà, àti parí ìjà, ẹ bá fún wọn látẹ̀wọ́ ẹjọ́ torí ọmọ.
Ẹ ṣé o, ẹ ṣé gan, mo dúpẹ́ fún gbogbo ilé, mo dúpẹ́ fún Ayélọ́lá nítorí bàbá tó dá mi, torí ibi tó bá mo fẹ́ máa ṣàjọ̀dún, mo fẹ́ máa ṣe ìrántí, mo máa ń pè é, ó máa dúró tì mí gan. Ìgbà tó náà pè mí ni mo ṣe wá, ṣùgbọ́n tí mo wá dé níbà, ìgbà tí a pàdé níbà, àwọn tó délé láyọ̀ o. Ẹ ṣé gan o, mo dúpẹ́ fún gbogbo yín o. Kábíyèsí bàbá, ẹ ṣé gan o, ẹ kú ìfẹ́ o, ẹ máa pẹ́ lórí yín o, ẹ ṣé gan bàbá o.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn, ọ̀rọ̀ sókí ni, ọ̀rọ̀ sókí ni. Ebi yẹn bá lọ lé pásítọ̀ mi, èèyàn ò lè bá jẹun papọ̀. Ìwọ sáà ní ẹbú oúnjẹ tèmi lọ́tọ̀, kí pásítọ̀ oúnjẹ tiẹ̀ lọ́tọ̀ ni. Torí àwọn pásítọ̀ yẹn máa ń ṣe mo jẹ́ ká yóò rí mi pé mo gbọ́ Ọlọ́run gbọ́. Wọ́n béèrè NAFDAC number lọ́wọ́ Ọlọ́run. Wọ́n béèrè death report ẹja tí wọ́n fẹ́ jẹ ẹ̀tẹ́rán. Nígbà tí mo lọ lé pásítọ̀ tí mo lọ lè kí tábù à ń gùn jù, mo yà fa inú àmì, mo ṣe ń bu òkèlè kan ni mo ṣe àmì. Kó tó di kó síjú, oúnjẹ ti fẹ́ tán nú àwo. Wọ́n ní bàbá, bàbá sẹ́yìn ń dákú kí n kó bá yín ni. Èèyàn ò lè kó bá mi lọ́wọ́ tí mo wà yìí. Ẹ dákun, ẹ pàtẹ́wọ́ fọ́lọ́run ọba, Special Majesty, Ààrẹ Ọba Ambassador Adéyẹmí òní mò ń jẹ́. Ẹ ti ń gbọ́ mi lórí rédíò, èèyàn tí ó mọ̀ mi, ẹ lè máa gbọ́ Bond FM Ẹ lè máa gbọ́ Rédíò Lagos, ẹ lè máa gbọ́ SMA, Miliki, Melody. Èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Èmi ní ọba àṣà àti èdè ilẹ̀ Yorùbá. Olúwayé sọ̀rọ̀sọ̀rọ̀ tí òfin rẹ̀ jóyè. Aládé lórí mi ń lè yá, aládé lórí mi ń lè bàbá. Ọmọ sọ́nà nílùú Pàmẹ́sí nípínlẹ̀ Kwara, apèdègbáyì, ààrẹ amúlùdùn, ààrẹ Jagunmólú, mọ́jọ́ bàjẹ́ fún gbogbo ayé lálá gbọ́mọlá Lagos State. Ẹ fún mi látẹ̀wọ́ ẹ̀ka tó tó lọ ẹ ó yí plẹ̀ ádàbò yín mà. Obìnrin ò ní fún yàn lówó àtẹ̀wọ́ nìkan náà ni. Gbogbo wọn kàn máa pa náà ni wọ́n máa pa ni wọ́n máa pa ni. Ṣùgbọ́n obìnrin tó bá mọ̀ pé òun ń jí owó ọbẹ̀ ọkọ òun, bó tiẹ̀ jẹ́ ₦20 tó fún kọ̀ǹdọ́tọ̀, tó yẹ pé láti Abúlé Ẹ̀gbá títí dé Ṣàngó Ìpele yóò máa gbà. Wọ́n bá fún kọ̀ǹdọ́tọ̀ lówó tí ò da, ìmídẹ́lẹ̀ tó bá ti yọ séjì yẹn báyìí tó fẹ́ nìkan tó pé à, èmi ò fẹ́ léyìí o, àlọ́ lórí ibú wo ló fún mi chẹ́ńjì yìí o, wọ́n ti tún rí jẹ́ tiẹ̀ o, wọ́n rí jẹ́ tìrì ayọ̀ ẹnìyẹn o, kò ní rí jẹ́ tìrì ayọ̀ yín lágbára Ọlọ́run. Ṣé o sì sẹ́mi lẹ́fẹ̀ẹ́ wá bá ní ẹ ṣe gan sa, ọkàn yóò mọ̀ balẹ̀. Ọ̀rọ̀ àwọn ọmọ dàbí ọ̀rọ̀ ẹni tó da pàtí ìgbéyàwó tí mo lọ last week rú. Mo ti wọ́ ọ̀nà àwọn pásítọ̀, ẹ má máa béèrè pé ta ló fara mọ́ gbéyàwó yìí kó dúró àbí kó gbẹ́nu rẹ̀ dùn dúró láéláé. Ẹ mọ bí èèyàn ti ba Nàìjíríà jẹ́ dé. Àti bọ́sẹ̀ tó ṣe gbéyàwó, ó sá kúrò ládùúgbò bí ni ó bá Ṣàngó jẹ́, ó bà gbogbo àwọn àdúgbò jẹ́. Lọ́lọ́run bá ṣe ló bá kó lọ sọ́bàṣánjọ́ fáàmù. Ọbásanjọ́ fáàmù tó kó lọ, ó bí fúrẹ́ǹdì ọmọ Yíbò kan. Olúwo ládùúgbò àwọn ní ọmọ bọ̀dá wọ́n máa ti bọ́sẹ̀ tí mo sọ yẹn. Ó dà pé tí ó ti ya lọ́dọ̀dọ̀ ẹ̀yìn náà. Àṣírí tù. Ló bá fẹ́ ọmọ Yíbò kan, á dàbọ̀ ẹ̀ díje. Ó ṣe fún ọmọ Yíbò yẹn, ọmọ Yíbò ìyẹn náwó fún gidi. Ọmọ Yíbò lóun ó fẹ́, ṣùgbọ́n nígbà tó lọ́hùn ó ṣe, ọmọ onílẹ̀ kan bá nílò onílẹ̀ ta tó bá pàdé àti bọ́sẹ̀ bí ẹ bá ní pé àwọn ó ṣe márèèjì, ẹnu ọ̀pẹ tó ọmọ onílẹ̀ bá ṣe rí ilẹ̀ kí á gbà torí ta kò sí àwọn ẹni tí wọn lè gbà fẹ́ tó náà bá fún láìsí. Torí yóò kó gbowó lè ó lẹ̀ yóò kó lọ bí apalọ̀, yóò wá kó sórí tébù gèlè mọ̀, yóò rọtí fún wèrè, yóò rà fún lórí ibú. Obìnrin tó bá sì lójú kòkòrò, owó dé láàsì tó jẹ mọ́ lọ jẹun. Àti bọ́sẹ̀ bá fẹ́ ṣe márèèjì pẹ̀lú ọmọ onílẹ̀, wọ́n pè mí lẹ́mísì, Ọlọ́run ló jẹ́ kí n ti gbowó mi kó ti pé. Láti mi ò gbowó ni màá máa kódà ibi òun mi ò bá há ni.
Are you serious?
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi. Bí wọ́n ṣe débi márẹ́jì ni pásítọ̀ bá ní ẹjọ́, ẹni bá fẹ́ ká sọ àméjèèjì pọ̀ kó nawọ́ àbí kó máa sọ̀rọ̀ lọ láéláé. À ẹlẹ́ẹ̀kíní, ẹlẹ́ẹ̀kejì àti bọ́sẹ̀ ń wò kọ̀rọ̀kọ̀rọ̀ tó lórúkọ ọmọ Yíbò. Àṣé ọmọ Yíbò tó lóra pàdúrà àti bọ́sẹ̀ rò pé yóò wá. Ẹlẹ́ẹ̀kata tí wọ́n béèrè báyìí, sẹ́ni bọ̀bọ̀ wèrè kan náwó látẹ̀yìn tó bá ń bọ̀ wá wájú àti bọ́sẹ̀ bá fẹ́ẹ̀tì fẹ́ẹ̀tì tó fẹ́ẹ̀tì, èmi ti gbowó MC. Ìbínú àti ìrònú pé pásítọ̀ lówó ọpẹ́ àtowó ọrẹ gbà kò lè bẹ̀rẹ̀ lọ́wọ́ ọmọ Ìgbò pé kí ló ṣẹlẹ̀. Èmi mo ní kọ́lẹ́jì wá ní ọmọ Ìgbò, kí ló ṣẹlẹ̀ gan-an? Ó ní ànábì Ìgbò. Ó kàn fẹ́ sọ fún pásítọ̀ káwọn ògbọ́n tí wọ́n sọ lẹ́yìn dáadáa ni. Ẹ bá mi pàtó fún mi dáadáa lẹ́yìn. Mo kí bàbá mi Chief Olúwo Idris Adéwálé, ẹsẹ o, ẹkú àgbọ̀dìdì fẹlẹ́njẹ́ olówó abẹ́yìn nínú funfun kẹ̀kẹ́ lábẹ́ aṣọ ọ̀pẹ̀lẹ́ngẹ́ tó ṣubú làwọ̀ táwọn òfò tó bá gbé lóló fara tó yẹ kẹ́ tó bá ẹ lè wá lé mi tí bá sí lé mi yé gbàyàwó èèyàn fáì lójú yín fáì ọ̀gá ẹ ẹlẹ́kẹ̀rẹ́ akẹ́kọ̀ọ́ kọ́ bá kò fún olówó rẹ̀ lẹ́rìí tọ́ọ̀nù ẹ̀rẹ́rìí tọ́ọ̀nù. Ṣé mo ti parí ìjà wa ni? I welcome my special friend. Asọ́dẹ̀ fi bọ̀ fún mi gbà fún òun kankan ló kọ́kọ́ tó yìí lẹ̀. Àwa dẹ̀ jó yìí báyìí. I greet my special friend Jagunmolu wa. You are welcome, please. Jagunmolu, please, you are welcome. Ó ti ń bọ̀ ọ́nù mọ́tò ní president ti fi kàn mí pé Jagunmolu nù, Jagunmolu nù. Ẹni tó bá dẹ̀ ti ń bọ̀, kódà ẹ bá ti rí èèyàn tó wọ ṣọ́ọ̀ṣì tí wọ́n ṣe àga wájú ránṣẹ́ sí, ẹ ti mọ̀ pé máa dáwó dáadáa nínú ìjọ. Yóò bá dáwó nínú ìjọ wéṣì táìmù rẹ̀. Ìwọ náà tíráì rẹ̀. Ìwọ tó jẹ́ pé kó máa bá wọn nu tébù chọ́ọ̀chì ni, má lọ sí chọ́ọ̀chì ọ̀sẹ̀ 2, pásítọ̀ ní rántí ẹ̀ kò ní pè ọ́ tó náà wúlò fún wọn. Ẹ jẹ́ kí n pe bàbá mi, a fẹ́ bẹ̀rẹ̀ oyè jíjẹ báyìí. President lè continue o. My president. Wọ́n lọ owó dá o, photographer òyà mi látàárọ̀ o. Orí Jagunmólú sí ó ní kó dúró kó pòsì dáadáa. President mọ̀ bàbá bẹ̀rẹ̀ oyè jíjẹ.
Afẹ́bẹ̀rẹ̀ oyè jíjẹ báyìí, Jagunmólú. Ẹ ṣáàgà tó wà bẹ́ẹ̀ kò ní ọdún olóyè kékeré sì yẹn. Bàbá mi, ẹ máa bọ̀ wá. Ìbẹ̀rẹ̀ oyè jíjẹ láti ẹnu ẹni tí láti fi ẹfun àti oṣù ìfolúwo ìgbésàdúrà.
Eriwo yà.
Sema beba.
President bínú.
President.
Ẹ mọ̀ kọ́tà máa ṣe ẹ jẹ́ ọmọ yìí.
Àyàgbó àyàtọ̀ àyàjẹ́ àyàmú. Sọlú wàlá nàbí olùkẹ́rí. Hallelujah.
Hallelujah.
Ẹ má bínú, àdúrà gbogbo wa ló jọ máa gbà papọ̀. Àti gbogbo wa kú ìjókòó àti àwọn bàbá àti àwọn ìyá wa. Ní àkọ́kọ́ ìṣáájú bẹ̀, àti kábíyèsí wa, bàbá wa, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, àfìwàpẹ́ kábíyèsí ọba Ayílála. Bàbá mi, àròyìn arẹrùpẹ́ o, ẹ kó wa jẹ̀pẹ́, ojú òní tì wá. Gbogbo ọmọ tí ó tara yín jáde, ipa yín ò ní ká wọn. Torí gbogbo ẹ̀dá kẹ̀dá tó bá ń yọ ẹ̀dá kúrò ní ọ̀fìn, àwọn bàbá wa ní kàkà kí ọmọ olóore jìn sí kòtò, mọ̀nàmọ́ná yóò sì ṣe ọwọ́ ẹ̀ lágbára tó nílé ayé. Àwọn òòṣà igba arúnmọlẹ̀ ló wà nílé ayé, wọ́n máa ṣègbè lẹ́yìn yín o. Ẹ ní ṣìṣe, ẹ lè ní ṣìtò. Akẹ́yìn ìyá wa, akẹ́yìn bàbá bàbá tẹ́ wà níjókòó, lágbára tó nílé ayé, àní wàrà wa tì. Àkàrà yìí sunkún ẹ̀kọ́, àní sunkún ara wa o. Ojú òní tì wá, á ṣe é ṣe fún wa. Mo dẹ̀ kí MC wa lónìí, bàbá, àní wá yín tì lókè ìpẹ́. Lágbára tó nílé ayé, gbogbo ẹ̀dàkẹ́dà tó ní bẹ́ẹ̀ ṣe ń sọ ìṣeré ló ń bí o, inú abímọ kú ìdùn o. Bókété bá bí gbọmọ tán, inú àjà rẹ̀ lójú máa ń tọ́ tiẹ̀. Gbogbo àwọn ọ̀tá yín, ẹ̀yin ẹ máa jàkàrà wọn. Ó sì máa jẹ́ nìyẹn, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Lágbára akọ́dá, lágbára ṣẹ̀dá, lágbára gbarúmọlẹ̀ ṣàkóso, gbarúmọlẹ̀ ṣàkóso, wájú kó rí bẹ́ẹ̀ o. A kí ẹ̀yin bàbá bàbá wa lóyè lóyè. Bàbá mi, ètò ìsílẹ̀ ní ẹ̀yìn ṣe dágbére fáyé. Gbogbo àwọn tí ó tẹ̀lé yín wá bí ìnáwó ìlé ní ẹni wọn àdágbére fún kò ní mọ bí ẹ lọ. Lágbájá la tẹ̀lé lọ, àbámọ̀ àbá ti má tẹ̀lé lọ kò ní jẹ́ tiwa. Gbogbo aláfilé àtọ̀nálẹ̀, ilé àtọ̀nà gbogbo wa nígbà yìí. Lágbára tó nílé ayé, lágbára àwọn aláròyìn aláròyìn, gbogbo ọ̀rọ̀ tá a bá sọ lónìí níbi eré òun náà la máa bá ọ. Ẹ á ṣe é ṣe fún wa, ojú òní tiwa. Ọ̀rọ̀ tí bàbá wa bá wa sọ, ẹ má bínú. Ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ṣe rí àwọn bàbá wa kékeré kan nínú orin kò fífà yẹn, ó lè inú orin yẹn ó lè fi èèyàn. Jésù Kristi ó wáyé, ó wá double ship ní ìlú Ifọ̀, Ifọ̀ local government. Mo jẹ́ asípa abẹ tó ń pabì fún Àjàgùnmọ̀lẹ̀. Èmi náà dẹ̀ tó ní bá a sì gun gbogbo alápàkó ìgbòkò tí èdè ti Ọbásanjọ́ náà tó ojú òní tiwa, á ṣe é ṣe àtúndádé olúwo náà wọ́n tó nílé ayé ló ṣe bẹ́ẹ̀. Lágbára Elédùmarè, ìtẹ́ débẹ́ délé ní lágbẹ́ kò ní jáde rọrùn fún yín. Tẹ́ ẹ bá ti dé tẹ́lẹ̀, ètò ẹ tó fẹ́ dé ọ̀wọ́n ní ọ̀tún ọ̀tún òun lọ́jọ́ ń yọ, àdálé àdálé ní pèrègùn máa ń dáṣọ tiẹ̀. Lágbára Elédùmarè, adé owó, adé ọlá, adé ọlá yín ló máa jẹ́ o, oṣù máa jẹ́ nìyẹn.
Ibi tí a bá ti wá rí pé wọ́n ń jẹ oyè, wọ́n yìí fi oyè kan olùsí o, wọ́n yìí dẹ̀ foyè kan lórí burúkú ẹ̀dá o, wọ́n yìí foyè kan alábùkù, wọ́n yìí foyè kan onínú burúkú, wọ́n yìí dẹ̀ foyè kan ẹni tí ò ahun ahun, wọ́n yìí foyè kan o. Tẹ́ bá rádé lórí ẹ̀yàn ní àwùjọ, ó máa jẹ́ ní pàtàkì, ẹni tí wọ́n pàtàkì láwùjọ ni o. Ṣẹ́gbọ́n sà, wọ́n wá máa kọrin kan torí ìgbà tí èmi fẹ́ joyè níbi mo ti bẹ̀rẹ̀ ibi tó dé dúró, ààrẹ tó dúró, Ọlọ́run tó ń kà wáyé lágbèrè Elédùmarè, àníjọ wàrà wa tì. Ibi tí ẹgbẹ́ bá ti náwó, èmi ò ní nájú mbẹ̀ o. Ọ̀dà tó ń dákèrè ọdún wò ní dá lọ́wọ́ yín láíláí, torí ọ̀dà atọ́ka kì í dáhùn, ọ̀dọ́ wò ní dá lọ́wọ́ yín, ẹja kì í gbénú mi orí nira, ara ò ní ní ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kó yàgàn, àní yàgàn owó, àní yàgàn rí gbogbo bó ṣe máa rí nìyẹn o. Ẹ á ṣe é ṣe fún wa, wọ́n ní àwọn bàbá wa akábíyèsí wọ́n wà ń kalẹ̀, wọ́n wá wò ní ọmọ kékeré léńjẹ tó wà agbádá jáńpé wá, ẹ wá tó ní kémi ní kí n tún wá ṣàyẹ̀lẹ́ fún lóṣù, ọwọ́ mi ò ní kọ́ lẹ́dàá yín yẹra, torí nínú nǹkan tá a fi ń bọrí, tá a fi ń joyè, tá a fi ń jẹ́ èèyàn pàtàkì láwùjọ, inú ẹ̀ ní ìdí ẹni ká lò, inú ẹ̀ ló wà. Ẹni lóbì, ẹni látàrí, ẹni ní orógbó, ẹtún wá ní lẹ́fún lóṣù. Bàbá ẹnìkan ò ní kẹfún kóró jù, wọ́n yí kọ̀sùn kan gbà kan balùwẹ̀ lọ, bàbá ara ò ní níyàn, ẹ wà ní wọ́wọ́ tì ìta fẹ́ ṣe lẹ́yìn láì jẹ́ pé kódà kan fẹ́ fi ọba àlú jẹ kó jẹ́ ọba tó fẹ́ dádé lé lórí, tí ò bá ti sí tó wà lẹ́yìn kò tí ì jọba. Adé rẹ̀ ọba àga tó lé, táyé ga tó lé, kọ́ lọ fún wọn máa dé kó ga tó lé, tí ò bá tí ì ṣẹlẹ̀ kò tí ì sọba o. Ó lè tù kó lè bà ní, á sì tù á bà fún yàn. Olùgbé ṣe ṣe tárẹ̀sà ṣe á tù àwọn àbàfẹ́ yìí náà lágbára arúmọlẹ̀ lágbára gbé àná lára omi, gbogbo owó tẹ bá ná lè ní bàbá àbùdí tó lókun o, ibi tẹ́ ẹ̀ lérò àwọn arúmọlẹ̀ á ṣe padà. Níjọ́ tẹ̀mí joyè, àwọn tí ìlérò wọn wà o, ṣùgbọ́n ìlú ètòbi kíkọ́ rò wọ́n kà bàbá apá yín á ká sùn, ẹ ní jẹ gbèsè lágbèrè Olódùmarè yìí tẹ́ wá ṣe èrè ló máa já sí fún yín, á ṣe é sí fún wa o. Jésù Olúwo wa.
Gbẹ́sọlá Ọ̀dọ̀fin, ẹ yẹ kí wọ́n dá yín mọ̀. Àwòrán lọ́kàn Ọdúnyẹmí Akọgun. Àwòrò Fọlọ́run sọ Olóyèdè Àgbà Akin.
Ẹ á ṣe é ṣe fún wa. Bàbá mi, orúkọ tí wọ́n pè fún yín kò ní jẹ́ kí kò ní jẹ́ tà. Gbogbo èyí tí wọ́n bá fún yín lèmi, ẹ̀ní lọ tẹ́ńdà ẹ̀ní station. Àwọn bàbá bàbá jẹ́ kó wá wí, bàbá àṣẹ wà nínú ọ̀rọ̀. Gbogbo ìrètí àwọn bàbá bá wí fún yín lèmi, á rí bí àṣẹ bẹ́ẹ̀. Ní àkọ́kọ́ ọbẹ̀, ṣe rí àkọ́kọ́ oyè jíjẹ olówó àǹkalẹ̀ yìí. Níjọ́ tí mo fẹ́ joyè, èmi gbé àpò lọ́wọ́ ni o, mi tí ìrákò wájú ẹnì kọ̀ọ̀kan o, bóyá ẹ wá gbé fún èèyàn kó bá yín gbé dání. Tó kìí ṣeré o bàbá, ayé òní yẹ̀yẹ́ wa, Elédùmarè ní owó ẹ̀yẹ lè ná, ẹ̀ní náwó àbùkù, ẹ̀ní náwó ẹjọ́, ẹ̀ní náwó òsì lágbèrè Elédùmarè. Ẹ fún oṣù rí, ẹ fún rí, mo ní kásá yín lẹ́fún lóṣù. Ní ẹgbẹ́ mi àlàáfíà lọ́hùn, bàbá wa Ọ̀dọ̀fín ẹrù jẹ̀jẹ̀ Arẹ́gbẹ́ṣọlá, bàbá mi, ẹ máa bọ̀ ní àyè, ẹ má bínú. Gbogbo ẹni tí ó bá bá wọn wá, kí gbogbo yín máa gbáradì.
100,000 ní owó ẹfun àtúnṣùn. Kárí níwájú báyìí. Ẹ máa gbága yín bọ̀ ń bí. Bàbá, ẹ máa bọ̀ báyìí, ẹ má jókòó, ẹ máa bọ̀ báyìí, bàbá olóyè, ẹ máa bọ̀ báyìí. Bàbá, àdúrà yóò gbà, ojú òní tiwa, á ṣe é ṣe fún wa. Ẹ rí 100,000 owó péré ni o, péré ni o. Ẹ̀yin náà ti máa dé Nàìjíríà nǹkan ṣe o. Owó tí mo fi wọ mọ́tò débi bí à ń gbé tẹ́lẹ̀ ní 1,000, ó ti di 5,000. Ẹ máa gbé àwọn tó bá wọn wá dà, ẹ kó nú abọ́ ní.
Abọ́ wa mẹ́.
Agbọ́dọ̀ kọ́ 100,000 máa pè ó yá. Olówó lòlówó àìwò lọ́mọ abẹ́sẹ̀, olówó lòlówó àìwò. Àwọn nìkan wọ́n wá ní. Ojú ẹ má máa dojú ti bàbá yìí kẹ. Ẹgbẹ́ abọ́, ẹgbẹ́ abọ́, yá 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 yá, ẹgbẹ́ abọ́, ẹgbẹ́ abọ́, 100,000, ẹ má bá ń kà ó. Lọ́mọ abẹ́sẹ̀. Bàbá, ẹ fún àtòsùn wọn ní ìsàlẹ̀ méjì fún yín. Bàbá, ẹ̀kẹ́ bàbá ti sàbá yìí. Ẹ ti di olóyè nù. Ó yá, ó yá, ẹgbẹ́ bọ́ ẹgbẹ́. Ẹ̀rọ owó sí bàbá lápò. Ó yá bàbá, ó yá bàbá, ẹ kó owó sí ẹ.
Ó ń bọ̀ ọ̀dọ̀ president olóòtú ẹ̀ bàjẹ́.
Wáyé ẹni sùkúrù dànù. Ẹ jọ eléyìí àjẹgbẹ́mìí di kàlùkàlù, àjẹgbẹ́mìí di kàlùkàlù lágbára tó nílé ayé. Ayé òní ti di ní. Ojú òní tiwa, àní wáyé tì, ikú òní parí, àrùn ìgbé ilé. Lágbára tó nílé ayé, lẹ́yìn oyè yìí, mọ́tò tuntun, ilé tuntun ló máa fi lọ. Ojú òní tì í. Wọ́n ní kásà nílẹ̀ fún yín. Bí wọ́n ti ṣe fún mi nígbà wá nípa ó ti gbà ní bàbá mi. Ẹni bá ti ṣe ọwọ́ mi ní tẹ́lẹ̀ dàbí
Bàbá mi pé wọ́n ti gbé fún wọn, wọ́n send ẹ̀, wọ́n ti mú ọ̀dọ̀ ọ̀gbìn wọ́n send ẹ̀.
Olúwo mo ṣàyè ẹfun àtúnṣe. Ara tù àti ìjọba àti ìṣe gbogbo. Ẹfun àtúnṣe ní kó sàṣàyè lè. Oyè oyè àṣà yìí ní ẹkùn oyè ọ̀dọ̀ àti lára
Tó toro.
Oṣù yìí rè ayé àfi orí wá fi wà ní jẹ́ ká fún ayé àfi orí wá fi ara fi fún àti ìdílé.
Àríwá. Ó mi sàṣì àṣìṣe ojú òní tì wá, ọkàn yẹn abalẹ̀ gbàkúgbó ayọ̀ àbáyọ bí a ti ṣàyẹ̀lẹ́kùn lókè lónìí. Ó ní Ọ̀dọ̀fin Ẹ̀rùjẹ̀jẹ̀ Ayélujára Gbọmọlà gbogbo Lagos State Chapter lábẹ́ Olódùmarè. Ẹ̀jẹ̀ gbó, ẹ̀jẹ̀ tọ́, ẹ̀jẹ̀ fọwọ́páwó, ẹ̀jẹ̀ fìrìgìdòkè ikú ọ̀tá ò ní ká yín o. Orúkọ ayé ẹ̀kọ́ nílùú fún yín o. Iye owó ńláńlá adéwà bá yín o. Èrè ńláńlá adéwà bá yín o. Ẹ wà nínú kàtàkẹ́ tó rí kan ẹ fún tẹ ẹ mú sa orílẹ̀-èdè láti gbé yìí. Ẹ̀fọ́ adé kan fún yín ní retí, wọ́n fún yín ní retí o. Ilé yóò ní kọ́ má oṣù ayéká fún yín sùn bọ̀ látòní lọ. Ẹ̀yìn ní wàhálà ẹ̀yìn tààmù arákùnrin tó àtúntọ́lá àtúntìrí gbogbo bó ṣe máa rí nìyẹn o. Àárí bí aṣọ rẹ̀.
Rọ́kàn Ọdúnyẹmí Akọgun. Ẹ bá fún ọ ní àtẹ́wọ́. Kò yí sí, kò yí sí. Ẹ gbàgbé kò yí sí. Ẹ̀fílẹ̀.
Ó mi sàṣì, ó lógbè, àbọ̀rú àbọ̀yè, aṣọ ọ̀sán, alelu, alágbo, àmúyè ní gbogbo àjọ máa mú àní màmú kú o. A kí ẹ̀yin bàbá bàbá, a sì kí ẹ̀yin ìyá wa, ojú òní tì wá. Bá a ti ṣe àkọ́kọ́ nínú làgbọ́dọ̀ ṣe tẹ́lẹ̀ kejì lágbára Olódùmarè. Bàbá mi, ẹ̀ ní ṣubú dànù, ẹ̀ ní tọrọ jẹ, ẹ̀ ní tọrọ mu, ẹ̀ ní tọrọ mọ́. Bí a ṣe mọ̀ pé wọn kì í fi oyè kan olóṣì nílùú, àtòyè ìlú, àtòyè inú ẹgbẹ́, wọn kì í kan olòṣì ẹ̀dá. Bàbá ẹ̀ ní kò sí ló gbà. Nígbà tí mi tiẹ̀ fi rí yín pé àwọ̀ tí tòtò mú wáyé òun ni tòtò mú ròde ọ̀run. Bàbá, àwọ̀ yóò ní kọ̀tọ̀. Olówó ní ẹ̀yìn dèrò ẹ̀yìn. Ẹ̀tí rówó náà ní rówó náà má kò ní jẹ́ ti yín. Ẹ̀ẹ́dì mẹ́rí orí burúkú ò ní jẹ́ ti yín. Oríire ní ti rèrè, rèrè kì í lọ́rùn ẹrù. Ẹni ẹlẹ́ni ní gbádùn òkú, ẹni ẹlẹ́ni ní rẹrù sẹ́yìn lágbára tó ní ayé. Àrùn yára ẹrù pẹ́. Gbogbo orin tẹ́ ẹ fẹ́ lọ́sọ̀ọ́ lọ́sì ètò ti tó yín lọ́wọ́ ẹ̀gbà òní ìgbà sọ̀rọ̀. Ẹ̀ ní rí kú ọmọ, ẹ̀ ní rí kú aya, ẹ̀rọ wà ní kíkó òjijì. Àmọ́ ẹni tó máa win, ẹni tó bá win, á fún ní mọ́tò. Ẹni tó bá win ní owó, á fún ní mọ́tò. Ó ní air condition. Sọ́kọ̀ pé àwọn kan wọ́n jọ kan wọ́n ní mo fún ọ ní money, wọ́n tún wá ní àtúnfún lówó. Wọ́n á ní kí ni ìyàtọ̀ ní owó àti money? Wọ́n ní ìyàtọ̀ wà ńbẹ̀. Wọ́n ní kí ni ìyàtọ̀ ọbẹ̀? Wọ́n ní money, wọ́n lóyìnbó ló nìyẹn, owó Yorùbá ló lówó. Ìlú wáìtì ẹ̀kú àlọ́kọ̀ ẹ̀kú tọ̀nà ojú òní tiwa àní ṣubú dànù olùgbòdo ayé àìkú ayé lù fún adé o á ṣe é ṣe fún wa. Ẹ gẹ́gẹ́ bá a ṣe ń sọ, àní wàrà wa tì àkàrà ìsunkún ẹ̀kọ́ àní sunkún ara wa. Ojú èyí náà alẹ́ ojú òní tì wá. Gbogbo bàbá mi ìlú ẹ̀ka ẹgbẹ́ Sátidé ojú náà sáyé wa o orí bẹ́ẹ̀ síbẹ̀ bàbá. Ẹ tún fẹ́ já wáyà 1 million ní wáyà o, ẹ bá já o ní méjì. Àmọ́ bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kábíyèsí ní ìwọ́n tó bá fẹ́ gbà náà kọ́kọ́ lọ mọ́ra rẹ náà o. Òòṣà tí ò sí di àbòsí ni o. Tó o bá lọ gbà tó lọ wò á dalẹ̀ yóò mú wọn gangan fúnra ẹ̀. Yàtọ̀ fún pé ẹlòmíì tó ń lépa rẹ̀, ìwọ gan tó gbà gangan sẹ́ni pé òòṣà tí ò gba yẹ́mọ̀yẹ́mọ́ ni ànífọwọ́ ara wa síra wa o.
Gẹ́gẹ́ bí ọ̀dọ́ àbá sọ, ó kálukú ọlọ́tẹnu kọ́ mọ inú ara ẹ̀. Àní sì ṣe o. Jẹ́ Ọdúnyẹmí Akọgun Ayélálá gbogbo Lagos State Forum káàbàtà, ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá. Bàbá mi bá ti ṣe fún ojú òní ti ọ̀la. Ẹ̀yin bàbá bàbá kásà wọn lẹ́kùn inú. Ẹ̀yin bàbá kásà wọn lẹ́kùn náà. A ṣe ṣe ojú òní tì yín o. Ẹ àyíkára wa mẹ́fún ilẹ̀ làbọ́sà ká tó sáré o. Ojú òní tì yín. Ẹ wọ́n ní kásà yín lẹ́kùn akọgun gbogbo ẹgbẹ́ Ayélálá Lagos State káàbàtà àjẹgbó àjẹfọwọ́páwí àjẹfẹ̀rìgìjòbì a ṣe é ṣe fún yín. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu, ẹ ní tọrọ ná, ẹ ní tọrọ lò. Oṣù yìí rèé, oṣù náà á jẹ́ kiri sùn yìí bọ̀. Irú owó irú ọlá àrí àfi sùn báyìí. Irú tó wà lọ́wọ́ yín ẹ̀gbà òní ìpàtó báyìí. Ojú òní tì yín o. Lágbára àwọn bàbá wọn ní ká sàyìn lẹ́fun lóṣù òun náà la ṣe yìí o. Ara òní ní yín o. Ara ìlú ọ̀gẹ̀dẹ̀ odò ara òní ní yín o. Tó ní ṣe ni inú ń bí òun inú abímọkú èdè tókìté bá bí ọmọ inú àjà rẹ̀ yóò ti tọ́. Gbogbo àwọn ọ̀tá yín ẹ máa jàkàrà wọn ni. Èyí tẹ́ ẹ ṣe lẹ́yìn ìrírí ló máa já sí kiri. Á rí bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀ lágbára bàbá bàbá, lágbára àwọn ìyá tó wà ní àjẹgbó àṣẹ bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ ìlú òní kì í.
Olóyèdè àgbà akin. Ẹ bá fọ́ látẹ̀wọ́, ṣé kò sẹ́ni tó tẹ̀lé wọn wá ni? Kò sẹ́ni tó mọ̀ wọ́n rí ni? Kò sẹ́ni tó lọ́ọ̀bù wọn ni? Kò sẹ́ni tó kíyà fún wọn ni? Kò sẹ́ni tó fẹ́ràn wọn ni? Eléyìí ó gọ̀bọ̀ yìí ó yàtọ̀.
Ó ní sàṣèlú. Bàbá tó fẹ́ fún mi láwọ́ àpò sí àpò mẹ́lẹ̀ nígbà bá jè kan bá yìí. Ẹ ní fọmọ sí, ẹ ní fàyà sí, ẹ ní fara yín sí o. Ẹ lágbára tó ní ayé èso oṣù kan kú, èso lẹ́ẹ̀mejì kò tó kú. Gbogbo ẹ̀dá kẹ́dà tó bá ní ìtẹ̀sí lẹ́yìn ló kú. Bàbá, ẹ̀yin ló má jàkà rẹ̀. Lágbára tó ní ayé. Torí onígbàgbọ́ sàkó ìsìlàpá pawó. Bẹ́ẹ̀ni kan bá dárí sọ̀rọ̀ ìlú kò ní kò ní.
Àárọ̀ tí mọ́lọ́pàá wá. Ẹ bá ti lòdì ẹmọ mọ́lọ́pàá yẹn.
Á tù í lára. Ara tù í. Wọ́n ní káṣá yìí ní ẹkún àgbàdì gbogbo Lagos State ní gbogbo.
Kó tó gbé ẹja sórí.
Ìrẹ́ adé, ìrẹ́ adé o. Ọwọ́ ìní olúwo abayé lára mi. Ẹni ṣubú dànù. Wọ́n ti ṣe fún àwa náà. Tó tù wá lára, á tù ẹ̀yin náà lára. Tó ó sun bẹ̀rẹ̀, wọ́n á fún rere, wọ́n á fi sùn yín bọ̀. Á tù ìṣòwò, oṣù ẹ̀rí o, á fi rere sùn yín bọ̀. Àwọn kọ́sọ́mà tí wọ́n ń wojú owó kan tó ná fún ẹni tó gbà wọ́n wá wá nígbà. Á sì ṣe àlùwá ìtì.